Lẹ́yìn-ò-rẹyìn, EFCC ṣàlàyé ìdí tí VeryDarkMan fi wà ní àhámọ́ rẹ̀. Àjọ tó ń gbógun ti ìwà ọ̀daràn ní Nàìjíríà EFCC ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti nawọ́ gan gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn Martins Vincent Otse tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí VeryDarkMan VDM. Agbẹnusọ EFCC Délé Oyèwálé fi ìdí rẹ̀ múlẹ̀ fún akọ̀ròyìn BBC. Délé Oyèwálé sọ fún BBC lọ́jọ́ Ajé pé àwọn kan ló kọ̀wé ẹ̀sùn tako VeryDarkMan ránṣẹ́ sí àwọn làwọn fi nawọ́ gan an. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Oyèwálé pé bóyá fífi VeryDarkMan sí àhámọ́ lọ́wọ́ ilé ìfowópamọ́ GTB nínú. Oyèwálé ní kì í ṣe èèyàn kan ló kọ ìwé ẹ̀sùn lórí VDM ránṣẹ́ sáwọn àti pé àwọn lẹ́tọ̀ọ́ láti dáàbò bo àwọn èèyàn náà. Ó fi kún pé àwọn máa fi sílẹ̀ nígbà tó bá ti rí gbogbo ohun tí wọ́n nílò láti gba béèlì rẹ̀ àti pé àwọn máa gbé lọ sí ilé ẹjọ́ láìpẹ́. Ẹni tó máa ń tẹ̀lé òfin ni wá, Oyèwálé ṣàlàyé. Bákan náà ló fìdí rẹ̀ múlẹ̀ pé ìlú Àbújá ni àwọn ti nawọ́ gan VeryDarkMan. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.